Aláròye máa wí o.
Àwọn mọ̀lẹ́bí El-Rufai ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ní báyìí, àwọn mọ̀lẹ́bí gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀, Nasir El-Rufai, ti ní irọ́ ní àjọ tó ń rí sọ́rọ̀ ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, ẹ̀ka tìlú Àbújá pa wípé àwọn rí àwọn ohun èèlò ìgbàlódé olówó iyebíye kan tí wọ́n ń lò láti fi dá fóònù àwọn ẹni tó bá fẹ́ẹ́ gbọ́ ohun tí wọ́n ń sọ lù. Wọ́n ní kò sóòótọ́ kankan nínú ẹ̀sùn awúrúju náà, àti pé ṣe ni àjọ náà fi ẹ̀tẹ̀ sílẹ̀ tí wọ́n ń pa làpálàpá. Bákan náà ni wọ́n ṣèkìlọ̀ pé àwọn kò ní kùnà láti pe àjọ náà lẹ́jọ́ lórí àwọn ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ nílẹ̀ gbogbo tí wọ́n fi ń kan El-Rufai. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 2 oṣù kẹta ọdún yìí ní Muhammed El-Rufai, tó ń ṣojú ẹkùn Kaduna North nílé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin làbújá, bẹnu àtẹ́ lu àjọ ICPC pé ohun tí wọ́n ń ṣe kò dáa, àti pé wọ́n kàn fẹ́ẹ́ ba orúkọ dáadáa tí El-Rufai ní jẹ́ ni. Àwọn ẹbí mínísítà tẹ́lẹ̀ náà ní àwọn tako ẹ̀sùn awúrúju kan tí àjọ ICPC fi kàn án láìpẹ́ yìí, pé àwọn ti rí ohun èèlò tí El-Rufai ń lò láti fi dá fóònù olùdámọ̀ràn ààrẹ Tinubu lù nílé rẹ̀ tó wà nílùú Àbújá. Àìpẹ́ yìí ní ICPC lọ́ọ́ péjọ sílé-ẹjọ́ gíga kan nílùú Àbújá pé lásìkò táwọn lọ́ọ́ yẹ ilé El-Rufai tó wà nílùú Àbújá wò làwọn bá oríṣiríṣiì ohun èèlò tí òun àti àwọn èèyàn rẹ̀ ń lò láti fi dá fóònù àwọn èèyàn lù kí wọ́n bàa lè máa gbọ́ ohun tí wọ́n bá ń sọ. Lára àwọn ohun tí ICPC ní àwọn rí nílé El-Rufai ní ohun èèlò tí wọ́n lè fi dá fóònù lù àtàwọn ìwé tó ṣe pàtàkì púpọ̀ tó lè jẹ́ kí ètò ààbò mẹ́hẹ lórílẹ̀‐èdè yìí. Lásìkò tí wọ́n ń yẹ ilé rẹ̀ wò eléyìí tó wà nílùú Àbújá láìpẹ́ yìí, ìyàwó rẹ̀, abilékọ Hadiza Isma, àti ọmọ rẹ̀ Muhammed Bello El-Rufai wà lórí ìdúró tí wọ́n sì ń tẹ̀lé àwọn òṣìṣẹ́ àjọ náà káàkiri gbogbo ibi tí wọ́n bá lọ nínú ilé náà. ICPC fẹ̀sùn kan El-Rufai tí wọ́n pè lẹ́jọ́ pé fúnra rẹ̀ ló sọ lórí ètò kan tí wọ́n pè é sí lórí tẹlifíṣàn pé òun àtàwọn ọ̀rẹ́ òun kan dá fóònù olùdámọ̀ràn ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò Nuhu Ribadu lù, táwọn sì ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ. Àmọ́ ṣá o, Muhammed El-Rufai tó ń ṣojú àwọn ẹbí gómìnà tẹ́lẹ̀ yìí ti fajúro gidi sí ẹ̀sùn wípé awúrúju ni, tó sì ní pé kò sí ohun tó jọ bẹ́ẹ̀ rárá, pé wọ́n rí àwọn ohun èèlò tọkùnrin náà fi ń dá fóònù lù nínú ilé rẹ̀. Ó ní àwọn ohun tí wọ́n bá nílé rẹ̀ ní àwọn fóònù àlòkù tí kò ṣiṣẹ́ mọ́ àti kọ̀ǹpútà àgbélétàn tí kò dáa. Bákan náà ló bẹnu àtẹ́ lu ẹ̀sùn tí àjọ náà fi kan El-Rufai pé kò bá àwọn sọ̀rọ̀ nínú àhámọ́ tó wà. Ó ní òfin kò kàn án nípa pé kéèyàn máa sọ̀rọ̀ bí ọ̀rọ̀ kò bá wù ú láti sọ. Ó ní ohun tí òfin sọ ni wípé kéèyàn panu mọ́ bí kò bá lóhun gidi kankan tó fẹ́ sọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.